Lórí ọ̀rọ̀ relationship lẹ́ni tí ń ṣe ọjọ́ Thursday, February 26, ọdún 2026 tá wà nú ẹ̀ yìí, ẹ̀yin oníràwọ̀ iná tó kanran yan Aries, kò fi bẹ́ẹ̀ sí rẹpẹtẹ nípa relationship yín lẹ́ni. Tí issue bá máa wà, slight one ló máa jẹ́, kò sí wàhálà rẹpẹtẹ. Oníràwọ̀ ọ̀pẹ alámọ̀ Taurus, kò fi bẹ́ẹ̀ sí issue rẹpẹtẹ nu relationship tẹ̀yìn náà lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, kò fi bẹ́ẹ̀ sí wàhálà rẹpẹtẹ nu relationship yín, torí owó gan ló máa wà lọ́kàn tí yín rẹpẹtẹ lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi agbára Cancer, kò fi bẹ́ẹ̀ sí issue rẹpẹtẹ nínú relationship yín lénìí, ṣùgbọ́n ó ṣeé ṣe kẹ́yìn fúnra lára yín kẹ́ wà confused bákan, kí nǹkan pọ̀ lọ́rùn yín tó lè fẹ́ bí kí ẹ fẹ́ kanra díẹ̀ lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ iná tó gbóná rere Leo, kò fi bẹ́ẹ̀ sí wàhálà rẹpẹtẹ nípa relationship yín ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ lọ́jọ́ tòní, kò fi bẹ́ẹ̀ sí wàhálà rẹpẹtẹ. Tí issue bá máa wáyé, slight one báyìí ni yóò jẹ́. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, issue lè fẹ́ wáyé nínú relationship yín látàrí pé ẹ máa ro àwọn àròkàn àròkàn ní òwúrọ̀ ọjọ́ tòní nípa ọ̀rọ̀ relationship yín. Relationship stress díẹ̀ lè wà fẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ yìí lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tútù Scorpio, kò fi bẹ́ẹ̀ sí wàhálà rẹpẹtẹ nípa relationship yín ní ọjọ́ ti tòní. Bẹ́ẹ̀ sì ni oníràwọ̀ inú àtùpà Sagittarius, kò sí wàhálà rẹpẹtẹ nípa relationship yín púpọ̀ ju bó ṣe yẹ lọ ní ọjọ́ tòní. Oníràwọ̀ ìrùpẹ̀lẹ̀ eruku Capricorn, lọ́jọ́ tòní, issue lè wáyé nínú relationship yín. Kí ẹ fọgbọ́n ṣe, kí ẹ fẹ̀lẹ̀ ṣe, kí ẹ kíyèsára dáadáa, ṣùgbọ́n issue náà kò ń ṣe èyí tó máa pẹ́ rẹpẹtẹ kí ó tó die down. Oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, kò sí wàhálà nínú relationship yín. Relationship yín máa lọ dáadáa. Stress kọ́ lè fẹ́ pọ̀ díẹ̀ fún yín, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ relationship rárá. Oníràwọ̀ omi tí kì í ru Pisces, kò fi bẹ́ẹ̀ sí wàhálà rẹpẹtẹ nípa relationship yín lọ́jọ́ tòní, ṣùgbọ́n ẹ lè ní mixed feelings bákan. Tí fídíò ìbá wúlò fún yín, ẹ bá ń share kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé àti follow wa, kí ẹ sì subscribe sí channel wa lórí YouTube, Ìṣẹ̀dá TV. Ẹ̀yin tẹ́ ti fẹ́ ṣèwádìí relationship compatibility, ìyẹn synastry chart, ẹ láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire o.
Ìṣẹ̀dá spiritual house, astrology healer house, ìwòsàn máráyé to humanity. Ìbà ọmọ Ọ̀rúnmìlà, orí mi mú mi là, òṣòkè sọmí dẹ̀lẹ́lá, bìtì bàbá rírí ọ̀la. Torí irú ìṣẹ̀dá wọn lóde, ìmọ̀ Ifá Olódùmarè. Mo ti wo lucky hour pẹ̀lú lucky colour mi. Ìṣẹ̀dá spiritual house, astrology healer house, ìwòsàn máráyé to humanity. Embrace spirituality, connect to ancestral spirit, awake your consciousness and be grateful to universe. Seeking for higher knowledge to your guardian angel. Understanding wisdom, God is the one and only Son.